Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wáyé pé bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín. Èwo ni mo ní ká jọ gbé wá? Ó kan ni lóminú, ó ń kanlẹ̀kùn abiyamọ, ó ń kan wá lóminú báyìí pé báwo lọ̀rọ̀ yìí, báwo ló ṣe lè rí báyìí? Ẹ máa rí ọmọkùnrin yìí lára àwọn ọmọ tán kó wọnú igbó lọ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kó tó di pé mo wá lọ gbé nǹkan tó ṣẹlẹ̀, Chief Sunday Igboho, kó tó di pé mo máa gbé wá, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ ti ọmọbìnrin ọmọkùnrin yìí náà kí n tó sọ díẹ̀ lé lórí. Let's go.
Ẹgbẹ́ ọ̀lẹ́nu ọmọ tí wọ́n tú lẹ̀ lára àwọn ọmọ Ọ̀rọ̀ yẹn ní agbára.
Bello Hasan.
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Bello Hasan.
Òkè, ṣó lè ṣàlàyé fún wa àwọn nǹkan tí ojú ẹ rí nígbà tẹ wà nínú igbó yìí?
Ìgbà tá a wà ń bẹ̀, ẹ̀rù ń bà mí pé àwọn ìyá mi wà nílé, èmi nìkan mo wà ń bẹ̀, kò sẹ́ni tó máa gbà mí lẹ̀, ẹ̀rù ń bà mí.
Ọjọ́ tí wọ́n wá gbé yín gangan, níbo ni ìwọ wà nígbà yẹn?
Kí ló ń ṣe lọ́wọ́ ní school nígbà tí, ṣó lè ṣàlàyé fún wa bọ́n ṣe wọlé?
Bọ́n ṣe
Mi ò mọ bọ́n ṣe wọlé o, àmọ́ à ń ṣe test lọ ní school jọ yẹn wọ́n fi dé.
So kí ni wọ́n sọ fún yín, kí ni wọ́n sọ sí yín tẹ́ ẹ fi tẹ̀lé wọn, àbí kí lẹ rí gangan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ fi tẹ̀lé wọn?
Ìbọn tán kó dání ni, ìbọn tán kó dání jọ yẹn tán yìn wọn.
So nígbà tí gbogbo okay.
Ló jẹ́ ká tẹ̀lé wọn jọ nígbà tán kó bọ̀ dání tán láwọn èèyàn wọn ló jẹ́ ká tẹ̀lé wọn.
Ṣùgbọ́n ṣé wàá ń lọ, kí ló ṣẹlẹ̀ gangan? Níbo ṣó mọ àwọn ibi tí wọ́n mú yín gbà?
Rárá, mi ò mọ̀.
Bí wákàtí bíi mélòó lẹ fi rìn?
Àbọ̀jọ́ mélòó?
Ọjọ́ kan náà la fi rìn.
Pẹ̀lú wákàtí mélòó?
Nǹkan bí aago 7 a débi tá à ń lọ bẹ̀rẹ̀.
Láti ibi àárọ̀ tó ti gbé yín?
Bẹ́ẹ̀.
Kò láti wà tẹ́tí débi tẹ́ ẹ lọ yẹn, ẹ kúrò ńbẹ̀?
A kúrò ńbẹ̀, a máa ń lọ káàkiri káàkiri.
Kí ló, báwo lẹ ṣe wá ń jẹun? Kí ló ń fún yín?
Báwo lẹ ṣe ń jẹun?
Wọ́n fún wa ní ráìsì.
Irú ráìsì wo?
Sísè àwọn ni wọ́n máa sè é.
Ṣóbìnrin wà láàrin wọn ni?
Kò sí.
Àwọn ọkùnrin yẹn náà ló máa ń ṣe ráìsì?
Bẹ́ẹ̀.
Ṣẹ́yìn máa ń bá wọn ṣiṣẹ́ kankan?
Rárá o, lẹ́yìn àwọn obìnrin wa ni wọ́n ní kí wọ́n máa dáná fún wa. Nígbà tó sì yá díẹ̀, wọ́n gbà lọ́wọ́ wọn, wọ́n ń sè fúnra wọn.
Ṣé wọ́n fìyà jẹ anybody nínú yín ṣá?
Wọn fìyà jẹ wá lẹ́yìn àwọn tíṣà school wa tí wọ́n ń nà lásán.
Ṣé wọ́n gbà yín láyè láti máa ṣe nǹkan tó wù yín bẹ́ẹ̀?
Rárá o.
Lọ́jọ́ tí wọ́n pa Mr. Michael, ṣé ojú ẹ̀ rí bọ́n ṣe pa wọ́n?
Rárá o, ojú mi ò rí o.
Ibo ló gbé wọn lọ tán ti lọ pa wọ́n?
Wọ́n mú wọn lọ sí kọ̀rọ̀.
Kí wọ́n mú wọn kúrò láàrin yín?
Bẹ́ẹ̀.
Ìgbà tí wọ́n wá dé, wọ́n sọ fún yín pé ìgbà tí wọ́n padà tẹ́ ẹ̀ rí Mr. Michael?
A rí wọn.
Ẹ̀ wò pé kí ló ṣẹlẹ̀?
Ìgbà tá a ti a gbọ́ ariwo wọn, ibẹ̀ la mọ̀. Ìgbà tán sì dé, wọn mú wọn padà.
Díkì ńkọ́?
Díkì ńkọ́?
Bá ṣe ṣe fún wọn náà nìyẹn.
Ṣó o lè rántí irú àwọn èdè tí wọ́n sọ? Ṣó máa ń sọ òyìnbó sí yín, àbí Haúsá, àbí ẹ gbọ́ àwọn nǹkan tó máa ń sọ?
Wọ́n máa sọ òyìnbó, wọ́n dẹ̀ máa sọ Haúsá, wọ́n máa sọ Fúlàní.
Sójò pa yín, sórùn pa yín?
Àbí ṣé wọ́n nínú ilé kan tó máa ń kó yín sí?
Tójò bá ti ń rọ̀, wọ́n máa dọ̀rá bò wá máa wọ́n máa dọ̀rá bolẹ̀.
Wọ́n á dọ̀rá bò yín mọ́bẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Òòrùn ńkọ́?
Tóòrùn bá ràn, ìgbà tó jẹ́ pábẹ́ igi ni ètí bá ń sì ń wá tó jóye rẹ̀, ibẹ̀ náà ni wọ́n pa wá.
Okay, and I notice pé nígbà tí wọ́n fi yín sílẹ̀, aṣọ tẹ́ ẹ wọ̀ kò dọ̀tí tẹ́lẹ̀. Ṣé bí uniform náà fi kó yín gbà tán kó yín?
Bẹ́ẹ̀ ni, yúnífọ́ọ̀mù yẹn náà la wọ̀ pa.
Mo bọ̀ nígbà tá a rí fọ́tò, ọ̀tọ̀ làwọn aṣọ tẹ́ ẹ wọ̀. Ta ló fún yín láṣọ tẹ́ ẹ change?
Ta change bá nígbà ìgbà tá a dé Ìbàdàn yẹn ni.
No, nígbà tẹ́ ẹ fi wà l'Ógbómọ̀ṣọ́ kẹ́ tó lọ, ará àwọn.
Ìbàdàn la lọ straight nígbà tá wọ́n fi wálẹ̀.
Òkè, ìgbà yẹn náà ṣẹ̀ wá fún yín láṣọ yín.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lẹ́.
Báwo ló ṣe rí?
Kọ̀ látìgbà tó ti dé, ṣé ẹ̀rù máa bà ẹ́?
Ẹ̀rù bà mí.
Ọmọ líle ni ẹ o. Ah!
Tó ti padà sí school?
A ṣẹ̀ṣẹ̀ dé lánàá náà ni.
Ok.
Ó tọ́ ni.
So ìgbà wo ló fẹ́ padà sí school? Má parọ́.
Ṣó wù ẹ́ kó tún padà sí school láàárín agbègbè yìí?
Tọ́lọ́run bá kọ, màá padà sí school, àmọ́ tọ́lọ́run bá kọ, màá padà lágbègbè.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
15 years.
Báwo ló ṣe rí lára ẹ nígbà tó rí daddy àti mummy padà, àwọn àbúrò ẹ̀?
Inú mi dùn.
Ṣé o lè sọ fún wa àwọn tí wọ́n mú yẹn, wọ́n tó bí mélòó?
Ah, mi ò mọ iye wọn, àmọ́ wọ́n pọ̀.
Yàtọ̀ sáwọn tí wọ́n gbé yín yẹn, ṣé ẹ tún pàdé àwọn míì nínú bẹ̀ àbáwọn yẹn náà ni?
Àwọn yẹn náà.
Ok. O ṣe, pẹ̀lẹ́. Kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Bello Hasan.
Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́. Pẹ̀lẹ́.
Mo rò pé gbogbo wa láti wò, gbogbo wa láti gbọ́. Ojú wo lẹ fi wò? Gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n bọ́n ṣe sọ, tó dẹ̀ jẹ́ wípé ìjọba Nàìjíríà wọ́n mọ nǹkan tó yẹ kán lè ṣe sírú nǹkan báyìí. Ọmọkùnrin yìí hàn bo ojú ẹ̀. Ẹ gbọ́ nǹkan tó ń jáde láti ẹnu ọmọkùnrin yìí. Wọ́n ní ṣó bẹ̀rù? Ó lóun ò bẹ̀rù. Wọ́n ní ṣó yìí máa padà sí school? Ọmọ yìí ó yẹ kó yìí wà ní ah, ah. Ìkà níjọba Nàìjíríà. Oníkinní kan kò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀, wọn ò lè ṣe tiwọn bẹ́ẹ̀ o. Nǹkan tá a rò kọ́ leléyìí o, nǹkan tí gbogbo wa rò kọ́ leléyìí. Nǹkan yìí ò tí ì pé ọ̀sẹ̀ kan, ẹ ti fi àwọn ọmọ yìí sílẹ̀, wọ́n ti ń rìn kákàkiri. Àwọn ọmọ tó yẹ kán ẹ ti ṣó àwọn èèyàn wípé wọ́n ti lọ sí hospital, ó ti tán nìyẹn. Ha! Irú ìjọba wo la ní yìí? Irú ilé ayé wo leléyìí? Ẹ̀yin abiyamọ, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọkùnrin yìí, kẹ́ gbọ́ àwọn ọ̀dẹ̀ òpònú náà tó jẹ́ pé nǹkan tán máa jẹ tó ń wá kákàkiri tán fẹ́ fi ba ìgbésí ayé jẹ́. Tí ò bá jẹ́ torí ẹ̀ ní wáì tó ń lọ kákàkiri síbi táwọn ọmọ yìí wà, àti pé kí ló dé tíjọba ti fi àwọn ọmọ yìí tán ti fi wọ́n sílẹ̀? Ẹ̀yin lẹ lè sọ èyí tó jù nínú ẹ̀. Ẹ bá mi fílẹ̀ nínú comment section ojú tẹ bá fi wò. Ẹ jẹ́ ká sáré lọ gbé fídíò mi wá. Sunday Igboho àti Gani Adams àti Dúpẹ́ Onítìrí, òun la fẹ́ lọ fún sí. Let's go.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, àwọn èèyàn lè má gbà á, but tí àwọn tó jẹ́jọba bá gbà pé ọ̀rọ̀ wà nínú tí mo sọ, kan ṣiṣẹ́ lé lórí. Níwọ̀n àtàwọn wá sọ̀rọ̀ pé àwọn òṣìkà fapòrọ̀rí kan, ẹ mọ̀jà categorize ẹ̀ lórí pé ìran kan ni mọ́. Gbogbo ẹni tá a bá ti mú, ẹja bá wọn wí bákan náà.
Tí àwọn kan fi dìde nínú ìta ti rí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wípé àgbàmọ́ Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation ní kí Fúlàní máa lọ, kí Yorùbá dúró, àwọn náà ń pa wá. Kí ló jà fojúsùn gbà yẹn?
Ṣe ní àfojúsùn gbà ẹ̀?
Àbẹ́yìn náà wà lára àwọn
Àjọṣe ni, èmi padà lọ́nà.
Ẹ padà lọ́nà.
Èmi padà lọ́nà.
Ẹ ṣàlàyé kó yé wa.
Èmi ní lè sọ púpọ̀ lẹ́nu, bọ̀tá àjọṣe ni.
Ẹ jọ bẹ̀rẹ̀ Yorùbá Nation ni.
Èmi ti wà nù Yorùbá Nation, Oòduà Nation over 20, 30 years, but táwọn Sunday ṣe yẹn, Mọ́jàsọ́lá, àjọṣe ni, tí series of evidences wà. Àjọ ní àwọn arìnrìn àjò kan ni mọ́gbà tó di koríta kan, mo rábò sínú ẹ̀, mo dẹ̀ ra takes backward, mo dẹ̀ lọ lé mi. Lọ́dún tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé tá a bá sọ̀rọ̀ Yorùbá Nation, Awólọ́wọ̀ ló bẹ̀rẹ̀. Tá a bá sọ̀rọ̀ Nàìjíríà, Abamọ́kọ́lì ló bẹ̀rẹ̀. Kí ni Awólọ́wọ̀ fi lẹ̀ wọ́n? Tó kó fẹ́ gba òmìnira ìran wa fún wa, pé àwa ní ìran àkọ́kọ́ tá a lè sọ pé orírun wa ní bá a ṣe wáyé ní. But àwọn kan náà padà sí jàǹbá rẹ̀ nígbà náà. Ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ Oòduà Nation, Yorùbá Nation, kì í ṣe bíi fọ́ àwọn tó ń pera wọn ní Yorùbá Nation yẹn.
Lọ́nà wo?
Ní gbogbo ọ̀nà. Ẹ lè sọ fúnjọba pé a fẹ́ lọ kẹ́ ẹ lọ báwọn. Òmìnira kúrò lábẹ́ orílẹ̀-èdè àti orílẹ̀-èdè, ó nira díẹ̀, kò sí Yorùbá ní àwa Oòduà Nations, àwa ti bìlí pé orílẹ̀-èdè kan ni wá tó kó mọ́ orílẹ̀-èdè mi.
We are a nation inside a nation. Tọ́pẹ́ àti mi dánrú ẹ̀ wò, Onítìrí àyẹ̀gbọ́n mi ni.
Ẹ̀gbọ́n yín ni?
Èyí lè dìnnà rẹ̀.
Dúpẹ́ Onítìrí.
Bẹ́ẹ̀ ni, Ìbàdàn ẹnìyà rẹ̀ ń gbé.
Ṣé Yorùbá Nation tààrà làwọn ń fẹ́ ṣá?
Yorùbá tẹ̀sí nation tààrà làwọn, bó ṣe yé wọn. Wọ́n ti brainwash àǹtí. Ọ̀pọ̀lọpọ̀ wa ìlàjọ ṣàṣepọ̀ pẹ̀lú àǹtí tó fi tó di ṣòwò rẹ̀.
Ṣàǹtí ò brainwash àwọn èèyàn?
Kò brainwash àwọn èèyàn o. Tọ́ọ̀tì ẹ̀ ni pé, ah, ó yẹ ká lè jágbà. Kò jẹ́ wàá mọ̀ pé Nàìjíríà ò ṣe jágbà. It's a complex nation. Bẹ́ẹ̀ kan bá lẹ́yìn ògbà, àwọn kan sọ pé no, àwọn fẹ́ bẹ́ẹ̀. Àǹtí ò lè wọlé mọ́ báyìí. Bọ́ orí gbígbé gbà. Wọn ò bá ti torí nǹkan kan fún ní pardon, wọ́n á ti torí ọkọ rẹ̀ fún pardon. Pé ìyàwó ilé tí MKO Abiola ni, ó dẹ̀ bímọ fún un. Ìgbà díẹ̀ ní èjì Alexa tírù mi gbọ́dọ̀ dánrú ẹ̀ wò.
Olóyè Sunday Adéyẹmọ náà jìyà ẹ̀ kó tó bọ́.
Ṣe rí, ó jìyà ẹ̀, bọ̀tọ̀ náà ń lo àwa ọ̀rẹ́ àtàwọn bàbá dáadáa fún un. Ó pọ̀ jù wíwà lọ́wọ́lọ́wọ́ báyìí, ètò ààbò ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá fẹ́ ká ṣe perfectly, tẹ́ ẹ fẹ́ kó lọ bó ṣe yẹ kó lọ, ẹ má mísì nǹkan kan mọ́ kankan. OPC nìkan kọ́ ló wà nílẹ̀ Yorùbá, but OPC jẹ́ one of vibrant organization. OPC ti wá pín.
Mo sì ń bọ̀ lórí ìbéèrè yẹn. Àkọ́kọ́, àkíyèsí ọ̀pọ̀ ni pé pàápàá nígbà tí ọ̀rọ̀ wọn jí àwọn ọmọ gbé ní Ọ̀yọ́ yìí, àkíyèsí àwọn èèyàn ni pé ẹ̀yin OPC gbígbà pé wọn ò fẹ́ fara mọ́ ìrù ẹkùn, àwọn àti ìrù ẹkùn, ìjà bóyá ìjà àgbà ní ká pè é, àtolóyè Sunday Igboho, kò sí ìrẹ́pọ̀ tó yẹ láàárín wọn, ìyẹn bẹ́ẹ̀. Ìkejì ni pé OPC fúnra ẹ̀ gan, ǹjẹ́ làlàáfíà wà láàárín wọn bí? Ǹjẹ́ ni wọ́n wà níṣọ̀kan bí? Ṣé ẹ lè rán wa létí?
Ẹ jẹ́ mú un jáde.
OPC, ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ bó ló OPC ti bẹ̀rẹ̀, kí ló wà nídìí ìdásílẹ̀ OPC, àti pé ogun wo ní ń bẹ láàárín OPC báyìí?
Ẹ jẹ́ n kọ́kọ́ mú tìlú ẹkùn kó ń bẹ lẹ́ẹ̀kan sí. Olóyè Sunday Igboho, pẹ̀lú orí ọ̀fẹ́ tó ní àtìfẹ́ tó ní sílẹ̀ Yorùbá ló bí irú ẹkùn. Irú ọkùnrin ṣẹgbẹ́ o. Irú ẹkùn ṣẹgbẹ́, kì í ṣe organisation o, kì í ṣe gúrùpù o, ilé-iṣẹ́ ní ìrù ẹkùn. Ẹni tó bá wù ló lè join.
Iléeṣẹ́ ààbò.
Iléeṣẹ́ aláàbò ni.
Àjọ aláàbò.
Àjọ aláàbò ni.
Kì í ṣẹgbẹ́ aláàbò.
Tó jẹ́ ti aládàáni, ó yàtọ̀ sẹ́gbẹ́ o. Olóyè Sunday Igboho àtàwọn tó ń jọ nígbàgbọ́ náà, àwọn náà dálé iṣẹ́ yẹn lẹ̀ láti fi kún bí tó àlàáfíà ó ṣe jọba nílẹ̀ Yorùbá. Ó ní o, ó yàtọ̀ sẹ́gbẹ́. Àwọn èèyàn tí mix ẹ̀ papọ̀ o. Níjọ pé Sunday Igboho sọ fẹ́ni kankan pé ẹgbẹ́ ló ń dálẹ̀, ẹgbẹ́ làwa.
Ẹ̀yin OPC.
Àwa OPC, àti gun kìíní, àti gun kejì, àti gun kẹta, àti gun kẹrin, ẹgbẹ́ ni wá, a yàtọ̀ sínú ẹkùn. Tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ nìyẹn.
Kí làfojúsùn?
Gbogbo wa láti gbọ́ gbogbo nǹkan tí àbúrò Dúpẹ́ Onítìrí tán sọ lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí. Ẹ gbọ́, ṣé lóòótọ́ níjọba Nàìjíríà wá Dúpẹ́ Onítìrí? Ókè, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni. Bàbá Gani Adams, a kà wọ́n mọ́ security. Tán bá wá security nsìn, ká mọ̀ wípé orí Ìgbòho òun ló ṣì ń gbé yọ, torí orí Ìgbòho gbé yọ lọ́wọ́ Dúpẹ́ Onítìrí, ó yọ lọ́wọ́ Gani Adams, ó dẹ̀ máa yọ wọ́n. Ọmọ káàárọ̀ oòjíire, Yorùbá Nation kò lè kú láéláé, a máa débẹ̀ bọ̀. Ìgbà wo ni mi ò mọ̀, àkókò wo ni mi ò mọ̀. Chief Sunday Igboho, nǹkan tó dùn mọ́ wọn nínú òun náà shoes yẹn, but àwọn kan wà tán sì dúró tán o. Lórí ìkànnì yìí, láìpẹ́ láì jìnnà, mo yìí máa gbé àwọn bàbá wa kan náà, mo máa gbé wọn wá. Ẹ mo máa ń tẹ̀ mọ́ wa létí wípé mo láà máa débẹ̀ sẹ́ bọ̀. Ìgbà wo ni mi ò mọ̀, àkókò wo ni mi ò mọ̀. Kò lágbára lọ́wọ́ Elédùmarè, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú òkú ẹ̀. Last video ni máa gbé wá, bó bá ṣe rí lọ́dọ̀ títí yín, gbogbo last video tẹ́ bá wò yẹn.
Ẹ bá wa fílẹ̀ nínú comment section, torí wípé kí ni brother wa tí mo fẹ́ gbé wá, ó sọ̀rọ̀ làákàyè. A dẹ̀ fẹ́ kí àwọn èèyàn náà, bóyá tó bá ń ṣe gbogbo àwọn short videos tí irú ìyá yìí, irú nǹkan tó ṣe yìí, àwọn ìjọba ń gbọ́. Bẹ́ẹ̀ ni àwọn youth náà dẹ̀ ń gbọ́. Ó máa dà. Lákọ̀ọ́kọ́ mi, Yorùbá ni mo jẹ́ kí n tó jẹ́ Nàìjíríà. Think Yorùbá first. Ire o. Ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ bá wa fi comment tiyín sílẹ̀ bó bá ṣe rí lọ́dọ̀ títí yín. Ó dìgbà.
Ẹ̀yin tí a kéde, wọ́n tag mi sórí fídíò yìí bọ́kí tó sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá wa Abdulrahman AbdulRazaq, kí ló dé? Kí la ṣe fún yín? Kí ló dé tani kí Sunday Igboho mọ̀ wá mọ́? Ẹ jẹ́ kí Sunday Igboho wá, ẹ dákun, ẹ jẹ́ kí Sunday Igboho wá. Ẹjọ́ wa ṣe ń tágbára rẹ̀ bá ká fún wa, á ṣàlàyé fún, kò ní mú ẹni tí ò yẹ kó mú, kò ní pa ẹni tí ò yẹ kó pa. Á ṣàlàyé fún ipe Fúlàní pọ̀ ń Kwara, àwọn Fúlàní tán sì ti tún hàn lémọ̀ náà wà ń bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ wọn wà. Àwa tá a kọ́lé dẹni tí ń gbélé ńlé, ó dẹni tí ń rent ilé kí, ẹni tí ń gbé yàrá méjì dẹni táwọn ń gbé yàrá táwọn bíi mẹ́jọ ń gbénu yàrá kan. Gbogbo èèyàn kọ́ ló lè lọlé, gbogbo ìlú ló ti dáwóró tán. Ẹ dákun torí Ọlọ́run, kí ló dé tẹni kí Sunday Igboho mọ̀ tún wá mọ́? Ẹ dákun, kò nídìí ká ẹ náwó fún wa, wa gbóná náà dáwó jọ, gbogbo gbóná ẹ dìde, ìlú ẹnìkọ̀ọ̀kan wa ti bàjẹ́ tán. Kí náà ṣe? Ẹ dákun, ẹ wo, ẹ wo tọ́lọ́mọ wa la, ẹ wo tàwa tá a jókòó. Ẹ dákun, ẹ wo tàwa tá a jókòó. Àtijọ́ ní tani tí ń bọ̀ nínú mi ti dùn, kó sì bá àwọn forest guard bí àwọn vigilante ọdẹ, kó bá wọn ṣiṣẹ́ pọ̀, àwọn yìí wọ́n lè control rẹ̀.
Ǹjẹ́ gbọ̀ngàn tí ìyá yẹn sọ ṣe rí àkọ́kọ́ náà, ó máa ń pa mí lẹ́rìn gan tí bá rí àwọn governors wa àtàwọn tó jẹ́ president wa tó máa máa hùwà bíi pé ó ti o ipò táwọn èèyàn yàn wọ́n sí yẹn, ipò yẹn gangan àwọn làwọn tọ́ sí jù. Meanwhile, majority àwọn tó yàn èèyàn níbì kan, bóyá governor kan níbì kan o, majority àwọn tó yan ẹni yẹn síbẹ̀, 99% inú wọn, wọn ò mọ ẹni yẹn rí. Wọ́n kàn yàn síbẹ̀ strictly by popularity tó ní sẹ́ni yẹn pé à lágbájá ó ń rè ní, ó ń rè ní, ó ń rè ní, à ẹni tó lè máa pò kìkì ẹ̀ yìí, jẹ́ kémi náà trust ẹ̀. Èmi dẹ̀ wá rí i pé ìyẹn gangan sef, kí wọ́n má tẹ̀ nìkan ṣe tẹ́lẹ̀, kó wá rí èèyàn tó jẹ́ pé kò rí ẹ rí, tó tẹ̀ tẹ̀ka fún ẹ pé ẹni báyìí kó lọ síbẹ̀, ìyẹn gọ́sẹ̀ ti tó nǹkan tó jẹ́ pé èèyàn lè fi san ẹ̀san re fẹ́yàn. Ṣùgbọ́n Nàìjíríà ń bí irọ́ ni o, òun ló fẹ́ ba ojú ẹ̀ jẹ́. Ibẹ̀ lè má ti mọ̀ wípé àwọn people wọ́n value àwọn tó ní PVC ju àwa ta ní PVC lọ. Ẹ máa gbọ́ nǹkan tí ìyá yìí sọ. Wọ́n náà fẹ́ pe olóyè Sunday Igboho wá sí ìpínlẹ̀ Kwara láti lè wá ràn wọ́n lọ́wọ́ against àwọn bandits tó ń pa wọ́n léèyàn. Ṣùgbọ́n governor ní pé ó ti o kí olóyè Sunday Igboho má wá o, pé ó máa máa pa aláìṣẹ̀ ni o. Aláìṣẹ̀ wo ni olóyè Sunday Igboho tí ì pa? Torí nǹkan kan tí ì ṣẹlẹ̀, wọ́n ti fi ń jọ́ọ̀jì ẹ̀. Even gọ́sẹ̀ kí olóyè Sunday Igboho gọ́sẹ̀ mú ẹni tó tẹ̀ ṣe bandit, kọ́tẹ̀ máa bèèrè lọ́wọ́ ẹ̀, "Are you a bandit?" You are, I'm not a bandit. You are a bandit. You are, I'm not a bandit. Àwọn tó jẹ́ bandit gangan tó bá tẹ̀ wulẹ̀ ń gbọ́ níbi tó bá wà, ah, wèrè lélẹ́yìí o, ẹni tó ṣe bandit tó ń mú tó ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀ tó yìí, tó bá mú àwọn gọ́sẹ̀ tó jẹ́ bandit ńkọ́, ojú wọn máa rí ṣége o. Ìyẹn gọ́sẹ̀ ó tó kọ́ ọ. Ṣùgbọ́n gbogbo nǹkan tó jẹ́ wípé ó lè dẹ́kun kínní yìí, àwọn gómìnà wa ò ní gbà láàyè. Mi ò mọ reason. Ibẹ̀ lè máa ti wá wò gbà, ah, àwa tá a dìbò yàn wọ́n people yìí, wọn ò mind kẹ́mi tiwa bọ́, ṣùgbọ́n àwọn tó wà nùgbò yẹn, wọ́n value life wọn ju àwa tá wà ń lù lọ. Ah! Ṣé kò ń ṣe pé ibi tí ayé bá kọjú sí báyìí, Nàìjíríà máa ń kọ̀yìn síbẹ̀ ni? Tóró ti fẹ́ máa jọ. Mi ò mọ ibi tí wọ́n máa ti nífẹ̀ẹ́ àwọn tó jẹ́ pé wọ́n ò ní PVC, torí mi ò sure pé àwọn bandits yẹn ní PVC. Àwọn tó jẹ́ wípé wọ́n dìbò yan èèyàn tí wọ́n ò dẹ̀ mọ́ rí, tó dẹ̀ jẹ́ pé strictly by popularity tí wọ́n kọ̀ gbọ́ nípa ẹni yẹn lọ́ fi tẹ̀ka fún.
Wọn wá ní bìkítà pé kí ẹ̀mí àwọn ènìyàn má ṣòfò. Nǹkan tó lè dẹ́kun nǹkan yẹn pé kó má bàa ṣẹlẹ̀, wọ́n á máa gbégi dínà ẹ̀. Àti wípé ìyá tó sọ̀rọ̀, ibi tí wọ́n lọ pín sí ìpínlẹ̀ tẹ́ lọ wà yẹn, tẹ́ bá fẹ́ pe Yorùbá bíi tí pé kó wá ràn yín lọ́wọ́, àwọn Fúlàní ò ní trust yín. Káwọn Fúlàní náà fẹ́ pe èèyàn tó máa ràn àwọn náà lọ́wọ́, ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá ò ní trust. Èèyàn tó tẹ̀ join Nàìjíríà yé papọ̀, ó yẹ kó lọ yẹgi mọ́ ibi tó bá wà ní. Species ọ̀tọ̀ọ̀tọ̀, oríṣiríṣi species ló kọ́ wá combine sínú ibì kan. Ó wá expect pé kó blend papọ̀, ẹ lè blend.